Àbí ká lọ gbàgà ẹsẹ̀ mọ̀ ọ́ yẹn lọ gbàgà ni.
Ọ̀rọ̀
Kó lọ.
فيا فوز من صلى عليك من الورى.
Mo fẹ́ kí ọ̀rẹ́ mi ó dé.
Kí wọ́n dé.
Wọ́n wo chief of staff tí gómìnà wa ní Ọ̀ṣun State ní olóṣèlú.
Olóṣèlú.
Ẹni bá sọ bẹ́ẹ̀ kò gbà á.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀ yé gbà á.
Ẹ tó ń lọ tẹ́ ń kó ìjọ kan náà, wákàtí kan náà, lèmi ó gbọ́ ìjọba ṣàhádà lọ́dọ̀ Alájí àgbàdì lọ́rin.
Pẹ̀lú. Allah.
صلاة
Àfọ àyà àfọ.
يا أم الكون منك سنا.
Bá a ti jẹ jòkó ní kíláàsì ẹjọ ẹjọ bá ẹjọ bá.
حمدت الذي أكنا وأكنا وعلما.
Ó lè yí ti pọ̀ dínkù díẹ̀, ojú mi ti ṣiṣẹ́ jù.
وسيرت شكر العبد للخير سلما.
Mo fẹ́ kí àwọn tá a nàró ẹjẹ́ dínra wa kù.
Ẹ jẹ́ ká dẹ́ra wa kù. Àwọn tá a nàró.
Gbogbo ẹni tó wà nínú bàbá èkó ò lè ṣeun.
Bẹ́ẹ̀ni.
Àṣìláwùjọ jẹ́ ti lè ṣe orí ibú pẹ̀lú wa. Ẹ lọ dínra yín kù.
Ẹ lọ dẹ́ra yín kù.
Màálù kan tó yẹ 15 fẹ́ du ọ̀bẹ kú yẹn lọ́wọ́ bá òun.
Gbogbo ìrànlọ́wọ́ bá wọn.
Ṣé wọ́n ti dínra wọn kù?
Àmì ìbọ̀.
حمدت الذي أكنا وأكنا وعلما.
Mo kí Ọlọ́run ní tèmi.
الله.
Tí bá dá kí ẹlòmíràn ló kò bẹ̀mí ń sẹ́. Wọn náà kí lẹ́mi náà ṣe kí.
Allah.
Ọba tí rọni lọ́rọ̀.
Allah.
Àwọn tí ẹjọ̀gbọ́n ẹjọ̀gbọ́n ẹ̀rọ. Àwọn olùkọ́ àgbà ó lọ wí.
حمدت الذي أكنا وأكنا وعلما.
Àṣírí. Ẹ ìmọ̀ọ́mù tí wọ́n mú lẹ́sẹ̀ yẹn abẹ́ ẹ máa bẹ dáadáa kó lọ wí jì.
وصير شكر العبد للخير سلما.
Bó ṣe ti bàrà sẹ́nu lọ lọ́wọ́.
صير شكر العبد للخير سلما.
Tí ẹ̀yin tí ẹ tẹ̀lé àbá ìmọ̀ ẹ jẹ́ káwọn èèyàn rí wọn kí nítorí Ọlọ́run.
Tẹ̀lé bàbá ìmọ̀. Nítorí Ọlọ́run.
Náà.
وأودي صلاة تستمر على الرضا.
Bàbá wa àgbà.
Bàbá àgbà.
Ẹ jẹ́ kí Ọlọ́run tó da àwọn kan náà gbà.
Àwùjọ àwọn kan lágbà.
Ọba tí rọni lọ́rọ̀ lèmi kí.
Bẹ́ẹ̀ni.
Ètò èèyàn bà lọ́rọ̀ ní owó owó bàbá ti yanjú ẹ.
Pẹ̀lú owó.
Owó lè yẹn mà ní ọrọ̀.
Owó náà
Mo ti ń jẹ́ ọ̀rọ̀ pọ̀, àlàáfíà ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ọpọlọ làákàyè ọ̀rọ̀ ni. Ìmọ̀ ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Owó ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ìwà ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
حمدت الذي أكنا.
Gbogbo tí mo kà yìí kò sí tọ́lọ̀ lè fún yẹn bẹ̀tẹ̀ lè ní mú sí.
Bẹ́ẹ̀ni. Kò sí.
وأكنا وعلما.
Ọlọ́run àwọn kan lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí mo sì kà yìí ó fi ní àwọn kan lára kò fún un.
La ilaha illallah.
Oyè oyè mú sọjọ́ lọ.
وصير شكر العبد للخير سلما.
Ṣé wọn láti Malaysia? Kéèyàn ó sì dúpẹ́ fọlọ́.
Ó dúpẹ́ lọ́wọ́.
Ọlọ́run sì ní sùn lábàá.
أنت الذي لا
Ẹ̀ńdà Mẹ́kà.
به فاز وأباك وبك الخليل فعادت ناره بردا وقد خمدت بنور سناك.
Bọ́rídá. Ọ̀tẹ̀tẹ̀lí.
أنت الذي فينا سألت شفاعة ناداك ربك لم تكن لسواك.
Dáadáa.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت لسراك.
Bíkà. Kí ló dé tá ìjọba ànábì?
Sallallahu alaihi wasallam.
Bó o lọ wí.
تالله يا ياسين.
Jẹ́ a máa kí mọ́ra wọn lónìí.
فيا ربي وفقنا إلى ما نقوله.
Bàbá wa ìmáàmù wa àgbà fún ìlú Ìwó àti ilẹ̀ Ìwó àwọn náà. Mo kí wọn. Àwọn náà. Ẹ̀kẹ́ta ti lọ. Ẹ máa bọ̀.
Wọ́n bọ̀.
Lọ́jà ìjòkó bẹ́ẹ̀. Ẹ bá ń sá fún wájú.
Àwọn sáfúwájú.
Gbogbo ẹ̀dá tí wàá fún ìmáàmù lé lámìyẹ́ fún ìmáàmù.
Allah.
Kò ní dé èrò wájú tí ó fi lọ bọ́lọ̀.
Allah.
فيا ربي وفقنا إلى ما نقوله.
Bàbá ìmáàmù nílùú Ìwó.
Bàbá Imam. Nínú wo.
Ọba tó ní ẹjọ́ kan tí máa ń dá ẹjọ́ kí ni?
Ẹjọ́ kìíní.
Ẹ̀tọ́ bá kàn náà máa gbé fún kì í gbé fún kámílà.
Allahu Akbar.
Bàbá náà mo ti ní ẹ jòkó. Mo ti ní ẹ jòkó.
فما زلت يا ذا الطور برا ومنعما.
Àwọn yóò máa pè mí pé àlejò lèmi ní Ìwó. Mo fẹ́yàwó ní Ìwó.
Bẹ́ẹ̀ni.
Nílé Akílẹ́wà.
Ilé Akínlẹ́wà.
Lẹ́nu tí mo jòkó ìgbó rẹ̀ mí jèrè.
فما زلت يا ذا الطور برا ومنعما.
Ìyàwó mi. Ọmọdé Akílẹ́wà ni.
Ilé Akínlẹ́wà.
Lọ́ìdẹ̀ tí nílé yín gàgẹ́.
فيا ربي وفقنا إلى ما نقوله. فما زلت يا ذا الطور برا ومنعما.
Wọ́n kẹ́ máa kàlífà wa gbàgbà.
فما زلت يا ذا الطور برا.
Wọ́n kí bàbá. Bàbá wa àgbà.
Bàbá àgbà.
Òkìtúwí.
Ìtúwí.
Káńsìlì ẹ̀lú wal ma'arifa al-arfa.
Allah.
Bàbá náà kẹ́ jòkó dáadáa. Mo kí
Ẹ̀kí.
àwọn tọ́lọ̀ ń kó wọn parí sínú.
Allahu Akbar.
Káfíńtì bá a ṣe ní màtó lórí iṣẹ́ tó ní orí yóò dùn ọ̀lù yìí lọ.
Allah.
Kẹ̀kẹ́ ní òní kẹ̀kẹ́ kẹ̀kẹ́. A kì í pọ̀ náà.
فيا سامع النجوى ويا عالم الخفاء.
Mo kí aṣíwájú àdínní gbogbo Ọ̀yọ́ State.
Gbogbo Ọ̀yọ́ State.
Bàbá onímàálù.
Onímọ̀.
Aṣíwájú tí a máa ṣẹ́jú ọ̀rọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa parí ìjà lámáwò ló ṣe mi jà máa wò.
Àmọ́ wò.
Aṣíwájú gidi.
Síwájú gidi.
Ẹlòmí aṣíwájú kọ́dẹ sí rẹ̀ ní kí ló dá aṣíwájú fún? Ẹnu kọ bọ̀rọ̀ jẹ́. Ó sọ̀rọ̀ fọ̀rọ̀ lọ aṣíwájú wèrè.
فيا سامع النجوى ويا عالم الخفاء.
Mo kí yín o. Bàbá tẹ̀lá mo kí yín torí ọjọ́ ni.
سألتك غفرانا
Fortunate bread ọ̀rẹ́ mi.
يكون معمما.
Lẹ́gbàá tí mo dé lọ́wọ́ wọ́n ti tẹ nǹkan sí mi. Tó wú sókè.
سألتك غفرانا يكون معمما.
Sẹ́ńtẹ̀ lọ sí orí olówó. Ó kọ bàbá ìyá mi nù Àdìgún orí olówó.
فيا سامع النجوى
Àkàdé orí olówó.
ويا عالم الخفاء.
Ẹ̀jìnà tẹ́wọ̀fì dọ́kọ̀ wa ẹ̀jìnà tẹ́wọ̀fì rẹ́tọ̀ wa mo kì í.
Ọ̀rẹ́ mi.
سألتك غفرانا يكون معمما.
Khadimul Muslimin.
سألتك غفرانا يكون معمما.
Mo kí
حمدت الذي أغنى وأولينا وعلما
Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ Taofeek Akin. Yusuf.
وصير شكر العبد للخير سلما وصير شكر العبد للخير سلما.
Wọ́n kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀.
Tí ọ̀rẹ́ mi pàtàkì dájọ́ sùn yàrá, dájọ́ jẹ, dájọ́ mú. Àáfà ńláńlá.
Fanana.
Tọ́lá ní kí wọ́n lọ sòṣèlú láti lè bá tún ayé ṣe.
Allah.
Àáfà ńláńlá. Alhaji Asim Akínlẹ̀yẹ.
Kílẹ̀yẹ.
Chief of Staff. Náàmù ni tinú yàrá nù.
Tinú yàrá nù.
Mo fi ń kí gómìnà.
Àbí kí gómìnà.
Àáfà àjọ white white lọ́dọ̀ Alhaji àgbà ni.
حمدت الذي أكنا وأجنا وعلما.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ bàbá wọ̀ sí ìrìn ojú òkú.
Ẹ jẹ́ kí wọ́n jòkó.
وصير شكر العبد للخير سلما.
Mo tún fọlọ́ bẹ̀ yín. Ó tọ́ka sí báwọn.
Ó tọ́ka sí báwọn.
Àmọ́ torí ẹ tí ó bu apá dìde kírun.
Bá ìdè kírun.
Ẹ jẹ́ á lo àsìkò tá a fẹ́ lò kíákíá.
حمدت الذي أكنا وأكنا وعلما.
Ẹ fẹ́ bá jòkó torí Ọlọ́run.
وصير شكر العبد للخير سلما. وأهدي صلاة تستمر على الرضا وصحابه والآل جمعا مسلما وأصحابه والآل جمعا مسلما.
Mo rí pé àwọn àṣírí ti múra àti gbogbo. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ìṣe kúrú nù.
Bí iṣẹ́ èèyàn bá yọrí, inú ẹni dùn ni.
Ẹni máa dùn ní.
Lára ṣé wọn ni ṣé ìwà mufti.
Bẹ́ẹ̀ni.
فيا ربي وفقنا إلى ما نقول فما زلت يا ذا طول برا ومنعما فما زلت يا ذا طول برا ومنعما فما زلت يا ذا الطول برا ومنعما فما زلت يا ذا طول برا ومنعما.
Ẹlẹ́gbẹ̀ẹ́ yà àwọn àdúgbò ẹ̀yà báyìí. Ọ̀bẹ wà sí ìgẹ̀rẹ́ ní ẹ̀yà.
Bẹ́ẹ̀ni. Ní ẹ̀yà.
Ń tà àwọn wọn ni pé tá a bá ti pàdé bá wọn máa ní kẹ́yà kó rí mi ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà dáadáa kó wọ́n rí mi.
Ẹ̀yà dáadáa.
Ẹ̀yà dáadáa dáadáa.
فيا ربي وفقنا إلى ما نقول فما زلت يا ذا طول برا ومنعما.
Bẹ́ẹ̀ bá yà mo ní sọ̀rọ̀ náà o.
فما زلت يا ذا طول برا ومنعما.
Ẹ mọ̀ wá nínú o. Ẹsẹ̀ gbọ́ tèmi nù. Mo ní ẹ kú o bẹ́ẹ̀ àwọn aláwọ̀ wá sí ìrìn ẹ̀mí ẹ̀mí wa.
Àwọn ni wá.
Ìdá kúntù amúra náà sàbí káwọn ní ibùdó.
فما زلت يا
Ọ̀rọ̀ tí mo bá sọ kò gba ròyìn ròyìn.
Náà. Ìgbà ìròyìn.
Mo kí bàbá wa Olúwo. Mo kí wọn tààrà. Bàbá dáadáa.
Ọwọ́ dáadáa.
Ọba tí ó tì lójú láti gbé Ìsìlámù sórí báyìí.
Láti gbé sórí báyìí.
Ọba Olúwo.
Ọba Olúwo.
Láyé káwọn fi lẹ́ lọ́wọ́ tó dáàbì. Ọba Àkìtú wí. Wọn ò ní kí wọ́n kú àwọn ọlọ́ọ̀ni abádòwò pọ̀.
Wọ́n ní bá dòwò pọ̀.
فيا رب وفقنا
Ọba bí ọba Olúwo.
إلى ما نقوله.
Bàbá wa àgbà.
Bàbá àgbà.
Bàbá Khalifa.
Bàbá Khalifa.
Ẹ ti ṣe wá sí.
Ẹtì wá sí.
Sáàbù náà tẹ́ ń wò yìí tí wọ́n ń sọ yìí.
Tẹ́ wò yìí.
1986. Gbàtí wá sí mi lé kókókó ni bàbá mi sọ mí bẹ́ẹ̀.
Tó lè. Allahu Akbar.
Àkóso àdá. Pé máa jẹ́ sẹ́yìn náà. Iná rọ̀ṣúnà.
إن الرسول سيف يستضاء به وأنه من سيوف الله مسلول.
Mo wá kí bàbá mufti.
Bàbá Mufti.
Tọ́lọ̀ ń fọ́nrí fáàrí ọlọ́yẹ fúnra rẹ̀.
Allah.
وإذا رزقت
Bàbá
خليقة
mo bá kẹ́ ìlú farabalẹ̀ ló ti ń ṣe kò tí ì dùn mọ́ mi tó rárá.
Bẹ́ẹ̀ ni ẹ jòkó.
Oyè òye ti pọ̀ jù. Ìjókòó àfa àláwọ̀ ayé sì wò wá.
Ayé wò wá, ayé wò wá.
وإذا رزقت خليقة محمودة
Àwọn ṣe máa wò mí.
فقد اصطفاك مقاسم الأرزاق.
Gbogbo ẹ̀rọ tọ́lọ̀ bá ti lè fún ní ìwà gidi.
Ó fún ní ìwà gidi.
Kó má ṣòfò owó mọ́.
Kó má ṣòfò.
Ìwà gan-an ní èdè olówó.
Ìwà ńlá lójú olówó.
Bàbá lórí bí ẹsẹ̀ ìjọba yìí, ṣé ìmọ̀lẹ́ tán rẹ̀ mi ti fún mi ni?
Àbí?
Ó lọ wí.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Jàmá
Jama.
kí wọ́n náà jọ kéwù ni. Nítẹ̀yìn àfáà mi ò ní lónìí.
Bẹ́ẹ̀ nílé ní.
Tí o ṣàfùwá dé.
Ní.
Kì máa ní káàbọ̀ káàbọ̀ káàsì káàsì. Á ó ti pọ̀ jù. Ẹ̀yin àfáà ẹ kéwù lóòótọ́. Ọlọ́run sì fún iná àlùbáríkà. Àmọ́ ẹ̀fẹ́ gbà kẹ́lò mi ń bẹ mọ́. Bọ́ ọ bá kí ó tọ̀ níwà ebi ó pa kísà sí ọ̀la.
Allahu Akbar.
Ọkọ̀ wá sí mi nù.
Nǹkan wà sínú.
Márùn gbogbo èèyàn lọ jù lọ. Bá ànábì ṣe tó.
Àsìkò.
Àyùbákà kò kán lábùkù rí.
Ní kan lábùkù.
Kò kán sọ́ọ̀ lábùkù rí. Kò kán mọ̀ lábùkù rí.
Kò kán lábùkù.
Àbúrò ìbùnà ẹ̀ kò kán wọn lábùkù rí. Ó fi aṣọ lálójú oríṣẹ́ jẹ́. Ẹ̀yin àfa àti gírígírí ń dà láàmú. Ẹ̀ mọ̀ kí ó lóòótọ́. Àmọ́ tá àkànní tẹ́ fi ṣe ẹ̀ ní. Ẹ̀yin olówó ẹ̀ mọ̀ kí àkàn lówó wọn ò mọ̀ kí ẹ má rí ara yín kàkó kéré bàbá yé ṣe.
الناس هذا حظه مال ولا
Ọwọ́ náà ṣe gbé yẹn. Ẹ̀ náà lùbáríkà. Mélòó ni wọ́n ní tẹ́lẹ̀ náà ní Mẹ́ka? Sọ́ọ̀ká owó Mẹ́ka jọ rí ni.
Àbí?
Èrè ni wọ́n sọ̀rọ̀ kẹ́.
علم وذاك.
Ẹnìkan bọ̀ ní jẹ́ báyìí.
Ọjọ́ kan báyìí.
Ọ̀rọ̀ sí bàbá náà wà àwọn tí mo fẹ́ sọ lónìí. Bóò ni ìrẹ́pọ̀ sí máa bẹ láàrin Mùsùlùmí wà àwọn àfáà tù.
Àwọn àfáà.
Bá a ṣe jòkó èmi sìn.
Bá ìjòkó yìí.
Tàṣẹ́gun jẹ̀mí ẹ̀ wákùlù òun ṣàtà. Ẹ̀ ń wá aláàfáà àtẹ̀wòrán wa láàfáà. Nítorí mi bí ọkàn tó bá tú lẹ́sìn máa sá lọ.
Ẹ sì máa sá lọ.
Ẹ Wo mufti, bàbá mufti.
Bàbá mufti yìí.
Mọ̀rìkàsí bẹ níbí, ẹsẹsẹ ní.
Ó di ní.
Àdàbí bẹ níbí, ó ṣe kò ní méjì.
Ó di méjì.
Sùmùrà bẹ níbí.
Ó di mẹ́ta.
Sáláfí bẹ níbí.
Ó di mẹ́rin.
Alùsùnà bẹ níbí.
Ó di márùn-ún.
Tẹ̀blígù bẹ níbí.
Ó di mẹ́fà.
Ẹtí òkè pàwà ní àárín.
الناس هذا حسب مال وذا.
Bàbá tẹ̀lá, ọ̀rọ̀ mi ò ní ti lòdì àmọ́ kì bọ̀ra wọn.
Allah.
Àwọn èèyàn lẹ́nìí.
Àwọn èèyàn lénìí.
Aṣọ́jú àdínì. Àwọn èèyàn lẹ́nìí.
Àwọn èèyàn lénìí.
Wọ́n wá ìmọ̀ wọ́n sì rí i. Bàbá yìí náà, ẹ dákẹ́ máa wò mí torí Ọlọ́run, fànẹ́bí bẹ̀. Wọ́n wá ìmọ̀ wọ́n sì rí i.
Wọ́n sì rí i.
علم وذاك مكارم الأخلاق.
Kọjá bẹ́ẹ̀. Wọ́n ti fò. Àkẹ́ wá ní owó.
Àwọn lówó.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Kò lè yẹ àbá àtẹ̀bá máa máa lòde. Ẹjọ́ jẹ́ báyìí náà máa kọ́ tí ó kéde lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ajá sì tẹ̀ rẹ́ǹtì ká ẹ̀jọ̀ dúró ayé wọ́n wọ́n lé jọ̀kẹ́ ni.
Allah.
Èyí á kọ́ ọmọ, bọ́sibẹ̀ ni mo kọ́ fún un, ó sì máa kó ti fò.
الناس هذا
Àwọn kan wá wá owó wọn rí i.
حظه مال.
Wọ́n rí owó túwì amẹ́ríkàsì.
Wọ́n rí owó.
Wọ́n rí owó àtọ́rọ́wọ́ ń bẹ níbí o.
Wọ́n ń bẹ níbí yìí.
Oya oya.
وذا علم.
Àkàwọ́ bẹ ìmọ̀ ní ẹ wá ti rí ìmọ̀.
Wọ́n rí.
Bàbá àyẹ̀ rí ìmọ̀.
Àwọn èèyàn rí ìmọ̀.
وذاك مكارم الأخلاق.
Tínú.
Títí inú.
Àkàwọ́ bẹ ìwà ni wọ́n ní bàkà àrímù ní àkàlàkì.
Ìwà ni wọ́n ní.
Bàbá tí ẹ bá ní kẹ́ lo ìmọ̀. Bẹ́ẹ̀ ṣe nígbà tó yìí. Ẹ ṣe lóṣèlú ẹ̀ nílé ẹ̀kọ́ mára.
Ẹ̀mí ẹkú sára.
Tí ẹ bá ní kẹ́ lo ìmọ̀. Gbogbo àwọn tí wọ́n ìṣesí ìmọ̀ láì yìí tí ò papọ̀ yìí.
Tí ò papọ̀ yìí.
Ẹ nílè bá a ṣe bọ́ọ̀lù ẹ̀ ṣe mánéèjì ayé tẹ̀ fi sọ̀rọ̀ ẹ̀ gbogbo wọn.
Ẹ sọ̀rọ̀ ẹ̀.
Iṣẹ́ dùdú ló sí fún yìí. Ẹ rẹ kẹ́kẹ́ pé èmi mo mọ̀ jù, èmi mo lè sọ jù, ẹ̀sìn mi ló dáa jù. Ní tó bá yí àbá mi jẹ́ lónìí. Ìwọ náà mọ̀ ọ́n kí jù. Tọ́lọ̀ sọ fún akó ti gbàrún rẹ.
Àbí wọn ti máàkì ẹ̀ fún ọ.
Mo náà ti máàkì irun rẹ.
Wọn ti máàkì ẹ̀.
Ẹ dákun, ẹ dákun. Ẹnìkan dé bó tó dẹ̀ àìdé bá ìgbà ìníjó ni bàbá.
Nítorí ní
Ń bọ̀ ṣe fún náà. Lọ́ba náà kan bẹ wọn ò rúkú dáadáa. Wọn wá ń dájọ́ fún wa. Wọ́n lẹ́ wọn ò lẹ́rù ẹ̀sìn wọn ò dá. Wa ni wá. Àwọn èèyàn rúkú lọ́tọ̀ ń lọ báyìí. Ẹlòmíì ní pírọ́lẹ́mù lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ kọjá bó ṣe dùn yóò lọlẹ̀ lójijì ni.
Yóò lọ ẹ̀ lójijì ní.
Ṣé ẹ màrún tí ẹ bí wọ́n mọ́ṣáláṣí?
Tẹ́ wọ́n.
Wọ́tọ̀ fẹ́ kásùn àtàwọn fẹ́ ké bá kọ́ra àtẹ ọ́ lókun lọ́rùn.
Wọ́n lókun lọ́rùn.
Kàábà ṣe tu àgájọ tèmi torí ẹ̀ tí ò lálàáfíà nẹ́bí tó jọ.
Bẹ́ẹ̀ni. Ìgbà mi ò ní wọ́n kó sí mọ́sálásí.
Ó wá ní jọ́ kejì ọdún wà mọ́ṣáláṣí mọ́ wọ́n wà.
Wọ́n wà.
Wọ́n báyìí báyìí.
Ẹ̀ ó pa wọn.
علم وذاك.
Dákẹ́ jẹ́ n tún ìmọ̀ fún ọ lónìí. Ìlú ìmọ̀ ni mo wá ìlú wo?
Ìlú wo?
Gbogbo ẹ̀dá tó fẹ́ gbádùn ayé mọ̀ fúnra rẹ̀ wẹ́lò mi.
Wọ́n fi ààrẹ wẹ́lò míì.
Tó wọ́n fẹ́ sin ọlọ́ọ̀ fúnra rẹ̀ ọba àdó wákàtí 6 ẹnì kò ní bí ó.
Ẹnìkan ló bí
Tí wọ́n bá ti débi tí èèyàn pọ̀ sí, aláàárẹ̀ bẹ, lọ́wọ́dà hájà bẹ, ẹ̀tọ́ ní bùkátà bẹ, ẹ̀tọ́ yìí kọ́ bẹ, ẹ̀tọ́ ní romanticism bẹ, ẹ̀tọ́ ní arthritis bẹ. Ọkọ̀ sílẹ̀ kókò lẹ́yìn rẹ̀ ara wọn ò dápẹ́ kó wọ̀.
Ìdájọ́ tó tiẹ̀. Ẹlòmí ti làgbo mọ́ jẹ̀dí.
Ẹlòmíì náà kún mọ́ jẹ̀dí, tínú rẹ̀ ti ń kù.
Títí ń pọ̀.
Báwo bá rúkú bọ̀rọ̀ ẹ̀ kò mọ́sálásí fọ̀.
Allahu Akbar.
Kí wá ni mo fẹ́ sọ jẹ̀mọ́? Àwọn tí a bẹ náà ní lónìí. Bàbá wọ́n tí ẹ̀ ní ṣe òfò.
Amina.
Ọ̀rẹ́ amíjákújẹ́.
Amina.
Fortunate bread. Aṣíwájú àdínní iṣẹ́ tẹ̀sẹ̀ pọ̀ o. Iṣẹ́ tẹ̀sẹ̀ pọ̀ gidi gan o.
Ó pọ̀ gidi gan.
Ntẹ́ àdírẹ́sì pọ̀ o.
Bẹ́yìn jù.
Jẹ̀mọ́ kí ni ń fàjà láàrin àwọn àfa? Kí lè tí ó sì rẹ́ pọ̀? Bàbá kí là á mójútó tí rẹ́ pọ̀ fún wa?
Tí ó fi wà.
Èyí ló sì ṣe tó pọ̀. Ọ̀rẹ́ tó ṣẹlẹ̀ ń tọ́jú tó lọ ní ọjọ́ fẹ́yàwó. Gbogbo àfa wa ń rí jọ. Bí ìbá sẹ́yìn lẹ́kọ̀ọ́ àfa àjọba wọ́n ti mọ̀ lura wọn. Torí kí ni ẹ ti fẹ́ pé kágbà pọ̀ jọ, ẹ fẹ́ pé àwọn ẹkùn kìnìún, wọ́n fa ọ́ọ̀lù ya, wọ́n ti máa ṣépè. Àfa ìṣe pàdé àfa lóde, medical doctor pàdé ara wọn, àwọn engineers pàdé ara wọn, àwọn accountant pàdé ara wọn. Kí ló sẹ̀yìn àfa àtẹ̀yìn ra yín lójú? Lọ́ọ̀yà ń kíra wọn, wọ́n ti jà ní kóòtù o, wọ́n tún ajá rẹ̀ jẹ́jẹ́ abára lọ, àwọn wèrè tí ń jà jẹ́ agbowó lọ́wọ́ ká máa lọ léǹtì à. Bàbá ṣe mo lè sọ. Sẹ́kùn náà sáwọn òbí ó kọ́ sẹ́mi náà dẹrùn.
Bẹ́ẹ̀ni.
Olówó lára mọ́tò tí mo kọ́ rà láyè.
Bẹ́ẹ̀ni.
Kwara AH 123 FFA 79 Moslood ló wà lára rẹ̀. Wọ́n lọ́mọ yòókù. Ẹlẹ́kẹ̀ẹ́ kọjú sí mi bí. Wọ́n lọ gbọ́dọ̀ wọ àdá àpàtì wọn gbọ́. Bàbá mi ní Alkejuwi, ẹ̀yin professor sí wa láti yí nìlá. Ọkọ̀ ló ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Àti kórìíra bọ́ọ̀dẹ̀ wúlà mọ́ láàrin àwọn àfa. Àlìkìkù. Níjọ́ tí ọ̀dọ́ sọ̀kalẹ̀ sílẹ̀ àwọn àfa.
Tí ó sọ̀kalẹ̀.
Ibi ìgbéraga ló ti gbé.
Allahu Akbar.
Ẹ dákun.
Ẹ dákun.
Bàbá wa sí ìdílé nísìn, olùkọ́ àgbà. Àwa ń kíyàn ká. Ẹ̀ wá ń kíyàn ẹ̀yin ọmọ ilé nǹkan tí bàbá yín ti palẹ̀ ní funfun kọjá lẹ́dẹ̀ẹ́dẹ́. Ẹ ní ìgbéraga ni bàbá.
Ẹ̀ ní ìgbéraga ni.
Jẹ̀mọ́ bí ẹ bá kí ó tó lòun wọ Ọlọ́run tí ń wu Ọlọ́run tó bá yẹ lè ṣègbéraga sẹ́mi tí mo dògbò ń pè dédé rẹ̀ kéwù. Sọ ọkọ mi ní kéwù ni.
Ọkọ mi ní kí ó ní.
Ṣèbí ń tọ́ ọmọ náà mọ̀ ọmọ kan mi.
Ọmọ nǹkan mi.
Ọ̀sìn mọ́tán.
Ọmọ tán.
Àwọn àfọ àbàbá kó ọjọ́ lónìí. Ẹjẹ́ àfùgbéraga lẹ̀. Wọ́n jáde ní eke kú. Jọ́ká jáde. Ìyá rẹ̀ wà lọ́mọ tí mo yàn lọ ebi lórí ikú tó bá ọ. Wọ́n náà bá ti pè é nìkan bá pè é. Ìgbéraga ti fáyé kéwù. Ẹjẹ́ àdírẹ́sì ìgbéraga.
Ẹ̀yà ìjọ.
Kí ló dé? Ìmọ̀mọ́ àfàlà máa ń pè mí. Ẹ̀yin chief of staff. Kí ló dé tí òní mi lágbè ní kílásímẹ́ǹtì ní à?
Kí ló dé?
Ìwà ni bàbá ọba tí mo lọ́ọ̀kan yẹn. Ẹ wàá pè tàbí bó ṣe tó àjọ kéwù ní sójú òtí lu ara rẹ̀.
Ibi tí ló rẹ̀.
Mo ti fẹ́ lu ara mi sọ. Kò sí èkú mbẹ náà.
Kò sí ìbẹ̀ mọ́. Kò sábùkù bẹ̀ mọ́.
Bàbá Mufti wá àdírẹ́sì ẹ̀.
Wọ́n àdírẹ́sì.
Ẹ àdírẹ́sì gbéraga. Ẹni tí òjò yín ní máa fi káàdì ránṣẹ́ sí mi, mo sì dáná. Torí òun kò pè mí, Ìsìlámù ló pè mí. Ẹ wá gbọ́tẹ́ kó wá sí wá sí lọ́fà. Ẹni á fẹ́ délé tí mo ọmọ yìí ti sọ àwa jọ sọ̀rọ̀ tá a gbádùn ara wa. Ẹ tún wá wá. Èmi ní í ṣe gbogbo yẹn lọ jùlọ ni.
Gbogbo yẹn lọ jùlọ.
Gbogbo yẹn lọ jùlọ.
Gbogbo yẹn lọ jùlọ ní.
Àwọn àfà ẹ̀jẹ̀ sọ̀pẹ́lẹ̀ kankan lẹ̀.
Ẹjẹ́ àsọkalẹ̀.
Náà
Ilmu wàdákà.
Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Rúkìá fọ́dìlì ẹ̀gbọ́n alàlùkọ́ yìí. Ká máa rí pé a ní ọlá jẹlòmíì lọ.
Pẹ̀lú mi lọ.
Bí bá jẹ́ tíìfì náà lọ́fà.
Lọ́fà.
Ẹ máa gbọ́ mi o.
Àkọ́kọ́.
Ṣèbí ọlá ọ̀fà ni tí ń sè wá síká tí mi lẹ́nu tó kírun ní Kaaba. Ẹ wo ibi tí o gbé mímú tó wá lọ tò lẹ́yìn mọ́mú ẹ̀yọ̀ kan sójú òtí wàhálà tá à ń ṣe ká. Ẹ tẹ́lẹ̀ mi bá.
Àkọ́kọ́ mọ́ lọ.
Ẹ wà wá tí ẹ fẹ́ rí fún nílẹ̀.
Nílẹ̀ yìí.
Táwọn sàárè àwọn adé mọ́kà wọn ò tiẹ̀ nígbà pé èèyàn tò lẹ́yìn àwa.
Mú ẹgbẹ́ yẹn tó lẹ́yìn àwọn.
Bóòlù wa jẹ́.
Olùjẹ́.
Pọ́ǹtì kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Tí káwọn tí bàbá mu tún lẹ fún wa lónìí.
Wọ́n fún wa.
Ẹ má jẹ́ á ní pé ọlá wa káfi sọ̀pẹ́sì ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Níta mi ní kẹ́ni má nílé wọn lọ́mọdé tó máa ké nínú jẹ̀mọ́ àwọn ọmọ wa ní lò ó.
Kò nílò.
Adọ́lá jùlọ.
Alọ́lá.
Àlejò ó sọ̀rọ̀.
Àlejò sọ̀rọ̀.
Ilé yìí ni òtí ní ìpín yóò pín níbòmí. Ọlọ́run sì dá lónìí níbòmí.
Ọlọ́run sì dá lónìí níbòmí.
Kò ní tàbí ẹ̀yìn ga ni yóò lọ ga níbòmí ẹ̀ wá sẹ̀ sí.
Ẹ wàá sẹ̀ sí.
Ẹ fẹ́ da ọgbọ́n àwọn ọmọ kéékèèké. Jẹ̀mọ́ ẹ̀ tún ní náà.
Náà.
Ṣé mo tún lè tún yìí?
Ọ̀pọ̀ tó kù.
Tí ń da yẹ́rú lónìí kárí ọ̀dà kúra wa lọ. Oríkẹ́ máa ní láyé ní àyí.
Láyé ní àyí.
Kí ó ti bá kẹ́ni kò lè ké.
Ẹnìkan
Kò sí irú lékè wa. Kò sí irú àfa wa.
Wọ́n àfọwọ́ sí.
Fún àfa rẹ ní àwọn ní kò sí irú ẹ̀.
Wọ́n ní òsì wú ẹ̀.
Tó o bá ti fẹ́ lu kún àfa kan, wọ́n yẹ yí àfa tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni wọ́n mú balẹ̀.
Bàbá àgbà mo kí í jèrè. Èmi ní sẹ̀yìn ọmọ sí i.
Èmi ní ṣe yín.
Tẹ́ ò fi àfa yín bú àfa mi. Ọmọ kí n tẹ́ ní ọ̀bọ̀ rẹ̀ yóò yẹ kẹ̀yẹ́ ká àfa àti náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní kò sí rẹ̀ pọ̀. Ọ̀sìn ká àfa rẹ̀ jẹ́ àfa mi lọ, òlókè òlókè ni. Àjọpàdé ní front line, kálukú dé yẹn láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi kí mo kọ́ yín ní kéwù.
Bẹ́ẹ̀ ni.
Èyí kẹ́ ẹ kọ́ mi, àwọn àgbà fúnra wa.
Àgbà fúnra wọn.
Wọ́n wá sí ló máa ní wọ́n bá ti dá ẹjọ́ sọ̀rọ̀. Èmi náà túlẹ̀ fáwọn náà. Àwọn àtúlẹ̀. Bàbá náà yọ nìyí.
Àwọn ọlọ́yọ̀ nìyí.
Káàdì wọlé Mùsùlùmí. Igi ogun, ojú tí Aláàfin ti sí fẹ́ ṣe wá sí. Wọ́n ní ẹja lọ ọ̀gbà, ṣèbí wá sí làwọn náà. Àwọn àjọ ń gbé fúnra wa. Ẹ̀yin ọmọ sí wá dé.
Dé.
Ilẹ̀ lọ́lá jù. Bẹ́ẹ̀ni ká bá gbé ẹ̀ẹ́dì kò ìwé ká dáadáa kò àrùn, kò rámú, kò fúnjú pọ̀, kò kẹ́ ọrùn. Kí ni ọmọ ti ń ṣe é? Bàbá sẹ́ẹ̀sì gbọ́dọ̀ lórí ní ìwé ní kíni?
Náà.
Gbogbo ẹ̀dá ti bá kọ̀ dẹ́ níbi tó bá bọ́ mọ ẹsẹ̀ jù láyé kò ní bá wojú kẹ́ni tó kọ̀ dẹ́ mọ̀ ẹ̀
Kò ní ojú kan náà.
Bàbá àgbà bẹ́ẹ̀ nìkan bá kéwú.
Kékeré.
Tó bá bá kọ̀rẹ́ tiẹ̀.
Ọbẹ̀ tó sí.
Má wulẹ̀ dákọ̀ rẹ̀ ké tiẹ̀ bọ́ ṣe mọ̀ sí.
Kí wọ́n sí.
Àfa kan kéwú kan lánàá. Kò gbà tó kéwú.
Ìgbà tó ké.
Wọ́n ẹ̀kọ́ mẹ́ńsẹ̀ rẹ̀.
Àbí náà gbọ́rọ̀ sọ.
Bóòlù àwùjọ àfọ̀ òsè nídà.
Kò sí.
Ẹ bá mi ka ọdún mélòó? Ọ̀nà ti dín gbà náà nù.
Tahadu tahabu.
Má wulẹ̀ fa kí wọ́n jẹ́ máa dà á dàgbé sọ wà lọ́wọ́ mi.
Na'am.
Ẹlẹ́ẹ̀kẹta, al-ikhtilafu fil madhahib wal aqaid.
Ẹlẹ́ẹ̀kẹta.
Bá a ṣe wà lọ́họ̀lù, madhhab wa al-madhahib. Àwọn ìmáàmù tá ń tẹ̀lé tí a ń tẹ̀lé wọn kalẹ̀ wọn ò jọra wọn.
Wọn ò jọra wọn.
Tí ẹ bá yapa ara wọn tá àjọ lè nìkan náà, wal aqaid àkídà wọn ò papọ̀.
Ẹ papọ̀.
Àkídà yẹn nínú ọ̀rùn yìí tó gbàgbọ́ ni pé kó dúró kí yàn. Nítorí kéde ẹ má kọ̀ lẹ́wọ̀n kì í ṣe àṣà. Àkídà yẹn ni kó bẹ́ẹ̀ kí yàn ẹ má pèlè náà bọ̀ òun náà ní kó gbẹ́sẹ̀ lé.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo tí àfa kan bá ṣe ẹ má kọ̀ lẹ́wọ̀n ẹ̀ kò sí lórí orí tó náà tẹ̀lé kó tó ṣe. Àkídà wa ló yàtọ̀, ẹ̀sìn wọn ò yàtọ̀.
Ẹ̀sìn wọn ò yàtọ̀.
Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ̀ tó mọ̀ lọ.
Kò sì dìjà.
Ee dìjà. Inú dìjà.
Tí bá lọ́dọ̀ ẹni tí ìkíyàn lórí ìbẹ̀rẹ̀, èmi náà nàró ni.
Bẹ́ẹ̀ ni.
Torí mo ti wọ̀ pé kò ní bẹ̀rẹ̀. Tí bá fọ́ọ̀sì ẹ̀bẹ̀rẹ̀ á ṣe kí ni? Àájà déédéé tó fẹ́ràn àjọ fúnra wa.
Àjọ fúnra wa.
A ti sọ̀rọ̀ ẹnu.
A ti sọ̀rọ̀ ẹnu.
Tí bá sì lọ́dọ̀ bàbá àgbàlagbà tẹ́ fẹ́ràn ká bẹ̀rẹ̀, ń yà sáré lọ́ọ̀dẹ̀. Mo ní fẹ́ forí gbègún lọ́dọ̀ wọn. Déédéé ni.
Dédé nù.
Jàmá kí wọ́n lọ kékeré àìbẹ̀rẹ̀ bí mo ti ké. Kálá jíjẹ́ bàbá wà láyé lónìí.
Ọmọ bẹ́ẹ̀.
Ṣé mo tó kí ẹ báyìí? Má kò tó bẹ́ẹ̀.
Ọmọ.
Ẹ má jà tara wa kó òbí mi dà. À ń sì jọ ń lò ó pọ̀ báwọn.
Àjọ ń lò pọ̀ bẹ́ẹ̀.
Ó ń jọra wọn. Ẹ jọ àwọn àfọ àtàwà níbí.
Tá à ń bẹ níbí.
Bàbá mufti olóríire.
Olóríire.
Wọ́n fẹ́ kó yí a pé gbogbo àwọn tí ọ̀nà táàrin ìwà ti papọ̀.
Tí ò papọ̀.
Àmọ́ tí Yorùbá ti kọ̀yìn sí Islam.
Tí ó kọ̀yìn sí Islam.
Ẹja máa ní ti ara wa.
Ọjà mọ́lẹ́jẹ̀ ara wa.
Bàbá tẹ̀lá. Ó dá nísìn.
Nísìnyí.
Ẹ̀yin lẹ́tún kó àtúntà tá a ṣe wá sí.
À ń sì wá sí.
Lójú àfa mi yóò tó kọ̀ǹdẹ́mu wa lálẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n kàn lẹ́nu wọn.
Bàbá ẹ̀dá kọ̀ ẹ̀gbẹ̀gbẹ̀ mo fọlọ́ bẹ̀yìn bàbá àbọ̀rẹ́ mi ẹ̀dá.
Àmọ́ kí ni ẹ̀jẹ̀ kọ̀ náà wá? Àwa lọ́nà ọ̀lù lọ́wọ́ àtò àga ẹ̀dá kò kí làgá ní ṣe níbi tá à ń ṣe.
Àbí?
Wọn ò lo wájú ta mọ́sálásí kí n tiẹ̀.
Kí n tiẹ̀.
Bàbá akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ kalẹ̀. Wọ́n ní ká máa sọ ìkíni mọ́sálásí ní àlùbáríkà lù. Wọ́n ní bẹ́ẹ̀ ni èmi ò takò. Àmọ́ gbọ́dọ̀ tí wọ́n ń kọ́ àwọn obìnrin táwọn yẹn wọ́n mọ̀ ní tẹ̀lé. Tí wọ́n bá ti mọ́, tí wọ́n ò ní irun, ò ní wọlé.
Ò ní wọlé.
Ẹ̀yẹ dánwò nísìn. Ẹni ó ní irun, ẹni tí ò ní irun, wọ́n rọ̀ wọlé. Ó tún ti di ẹ̀ṣẹ̀. Ẹ̀fẹ̀ kan mọ́ lò ó. Ẹgbẹ́ kura rẹ̀ sígbà yìí èmi ti kọ̀ dẹ́mẹ̀. Kí ló dé obìnrin gbọ́dọ̀ pé ọmọ fún mi? Ọmọ ẹ̀sìn yóò gbà ní.
Yóò gbà ní.
Torí bẹ́ẹ̀ wọn náà kò ní ní pa lára wọn.
Bẹ́ẹ̀ni.
Tòun ti dé kò mọ́ yóò tún gbé mọ́yà.
Yóò tún gbé máyà.
Àbẹ́ni ó lu láti lè tó mọ́.
Túmọ̀. Túmọ̀.
Ọkùnrin tẹ ẹni kó fọ́bìnrin ní kùránì tẹ kó fún un. Ó sẹ́ kì ẹ̀wọ́ ẹ̀ mọ́lẹ̀ mọ́túmọ́ ni. Kò tí ì wẹ̀ o.
Èyí tí wẹ̀.
Ká tó bọ́ sí omi o. Ẹlẹ́ẹ̀kẹrin, tàtàkùn sàráìl ká máa wá àṣírí àbá ẹgbẹ́ ẹni ká.
Káwọn wá kiri.
Ìdájú lókè ni, sẹ́sánnáwì ni, tí òkú Nàìjíríà, àbókù Nàìjíríà, bolo ti kéwú, àfáàrò mọ kéwú, sábẹ́ ẹlẹ́ni àló ti mọ kéwú.
Lókè ni. Sábẹ́ ilé. Àló ti mọ kí ó.
Wọ́n kò fi àpò ha ká máa tún àṣírí àfẹ́ ẹgbẹ́ wa. Ṣé ẹ rí òde tá a lọ níjẹta o? Àyà tó kéwú kò gbà ó. Kò lè sí rẹ kọ̀rẹ́ yá.
Allahu Akbar.
Sọ àtọ́ lè bọ́ sí omi o, wọn ò dá mi lóhùn o.
Ọjọ́ tó lọ.
Àsìbáwọ̀ tàn. Káfọ́ máa kúra wa, ká máa fẹnu gúnra wa.
Káwọn ọmọ Fẹnu gúnra wa.
Nígbà tí èmi ti ń bẹ láyé wọn òbí mi ní kí n dáhùn. Ẹ lè gbọ́.
Èyí gbọ́.
Sáàmà tẹ̀mí fi dáhùn. Mọ́mù ní wọ́n ẹjẹ́ sọ pé lónìí. Bẹ́ẹ̀ bá mi fá òun ọ̀gbọ́n rẹ̀ ni. Wọ́n sì gbọ́, mo sì ní irinṣẹ́ ìjà lọ́wọ́ tó pọ̀.
Gbàgbọ́kọ̀.
الناس هذا.
Àmọ́ tẹ̀mí fi dáhùn sọ pé lónìí.
Ọkọ̀ tó lọ.
Ẹnì kan ló fẹ́ ká ọsàn lórí igi.
Wọ́n kan ọ̀sán lórí igi.
Ó àwọn àṣírí. Yóò lórí igi báyìí.
Yóò dórí igi báyìí.
Ó kàn kan ìjímèrè.
Ó kan ìjímèrè.
Àbí ká ní ìrò.
Àyíká ní ìrò.
Bàbá mi ẹ̀yẹ padà máa ti bí ẹ̀hàn mọ́. Yóò ti pọ̀ tó bá.
الناس هذا حظ مال ولا علم وذاك مكارم الأخلاق.
Ké dáadáa kan fún tògbó.
الناس هذا حظ مال ولا
Wọ́n ti tògbó ẹ̀dá pọ̀.
علم وذاك
Ìdáhùn wa ní kálúwà.
مكارم الأخلاق.
Ọlọ́run wa yẹ̀pẹ̀ láti kó ẹkú rìn.
Látọ̀kọ́.
Jẹ̀mọ́. Ó wá fẹ́ kán ọsàn lórí igi.
Ó fẹ́ ká ọsàn lórí igi.
Ló bá kan ìrò.
Ó kan ihò lórí igi.
Ìrò wa sọ́wọ́ sí pé
Máa bọ̀.
láàbí ọ̀dà máa ṣe kí ni?
Ẹ̀ máa gún gíbọ̀.
Tí mo sọ, wá kán ọsàn.
Wá kan ọsàn.
Ó wá ronú.
Òrònú.
Anáàsù aṣáájú mílíọ̀nù jìn.
Allahu Akbar.
Èyàn burú jáde tẹ̀ mú lọ.
Ìyá burú ju àlùjáná lọ.
Aṣáájú. Ló bá lọlé.
Ó lọlé.
Ó sì fẹ́ lọ ọsàn apẹ̀rẹ̀ mẹ́rin.
Apẹ̀rẹ̀ mẹ́rin ọsàn ló fẹ́ lò.
Ó wá lọ sa òkúta apẹ̀rẹ̀ mẹ́rin.
Òkúta apẹ̀rẹ̀ mẹ́rin ló lọ dì wá láti ilé.
Ó wá wọ òkúta rẹ̀ báyìí.
Ó tó kalẹ̀.
Tó bá mú òkúta báyìí.
Tó mú òkúta.
Wọ́n ti wá lẹ́mẹ́ ìrò.
Tó lẹ́mọ́ ihò.
Òun ò lókúta lórí igi.
Olókúta lórí Yóò já ọsàn.
Yóò wá já ọsàn. Yóò lẹ́mẹ́ padà.
Yóò lẹ́mọ́ padà.
Wọ́n fi sínú apẹ̀rẹ̀.
Wọ́n á fi sínú apẹ̀rẹ̀.
Èèyàn.
Wọ́n fi ọsàn
Ó tún lè kejì mọ́, ó tún kọ́ ọsàn.
Ẹ̀.
Títí bó ti di pé apẹ̀rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin kó bá kàn gbóná mọ́ lórí. Wọ́n ní tí mo fẹ́ kọ́ tí mo fẹ́ gun tẹ́lẹ̀, ó ti bá ń kàn mọ́ ń lọ lẹ́nu.
Ń lọlé náà.
Bẹ́ẹ̀ ni àfọ àti àwọn máa ń tẹ̀lé social media. Wọ́n fi òkúta gba ọsàn kúrò lọ́wọ́ olúwa rẹ̀ ni.
Allahu Akbar.
Pẹ̀lú ẹ̀ lónìí. Torí ẹni tó fẹ́ bú ọ, owó ò sí, kò fẹ́ fi yẹ̀ mọ̀nà ebú náà ló fẹ́ bú tẹ́lẹ̀.
Tó fẹ́ bú ọ. Ìlú ló fẹ́ bú tẹ́lẹ̀.
Ìwọ́n tó sì fẹ́ discharge ọpọlọ rẹ, tí ẹ̀ náà wà máa rí lò, ayé kan ìgbé ta lọ́tí ẹ̀ náà wọ́n ti di wèrè.
Bẹ́ẹ̀ ni. N ti bẹ láàárín ìjọba báwọn.
Ntí wọn náà ló lọ́jọba, ọ̀wọ́n ní ti discharge tó dáa mọ́, àwọn ẹsẹ̀ orí eékú, àwọn kankan tó jọ lọ́ àwọn àkà, ayé òwò ní fẹ́ gbọ́ yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì ni àlùkù ń bẹ lára wa tí ẹ fẹ́ gbọ́.
Allahu Akbar.
Èmi fi dá ẹ̀ mọ̀, bú mi kó sú ọ. Tọba kú tòun tún kú tọ̀lá wọn dà ti gbọ́ tàdá oníjọjúmọ́.
Kò ní jọjúmọ́.
وإذا رزقت خليفة محمودة
Ó tó bá wọn o.
فقد اصطفاك مقاسم الأرزاق.
Báwo ni kẹ́tù?
Ìkejì.
Àáfàá tó parí ẹ̀ wá ní.
Náà.
Yá máa ṣọ́ra ìlú lọ́mọ. Ó ní mo pè yín àáfàá.
Ó pè yín àfáà.
Bàbá wa ìtàwùnù yìí. Mufti yìí ẹ̀wọ̀n tí ẹ ti gbèsè látara mímọ̀.
Látara mímọ̀.
Ẹ̀wọ̀n lọ́wọ́ ẹni tí ń pè é kú. Kò ní ra rẹ̀ bẹ̀rẹ̀ pé yóò pọ̀ mọ́sálásì.
Ẹ̀wọ̀n tí Bẹ́ẹ̀ ni.
Ẹ ti máa pè é kú. Bí ayé bá yẹ láàárọ̀, wọ́n padà sépèlè lálẹ́ ni.
Allahu Akbar.
Èyí àfa ẹ ní àlúùlù náà kọjá kẹ́ máa jà.
Akẹ́ máa jà lọ.
Kò sí páwà. Àfọ ò lágbára mọ́ lónìí.
Àfọ́ lágbára mọ́ lè ní.
Ohun tí ò jẹ́ alágbára bẹ́ẹ̀ kan bá bẹ̀rẹ̀ fún wọn níbì kan. Àfa náà tó wá gbé fóònù ẹ̀ gbọ́dọ̀ fún un.
Ẹ gbọ́dọ̀ fún un. Tí ò jẹ́ alágbára mọ́ nù.
Ó ní ọba yìí àfa.
Ó pè yín àfáà.
Alaysa bil ilmi utikum sultana.
Allahu Akbar.
Ṣé kìí ṣe torí ìmọ̀lẹ́ fi jọba lórí ayé ni?
Ìjọba lórí ayé ni.
Ní dókítà sílẹ̀ kọ̀ọ̀kan fún yín. Ní ẹnjìníà kúnlẹ̀ kì í.
Kúnlẹ̀ kí.
Odidi rẹ́tọ̀ kúnlẹ̀ kì í.
Kúnlẹ̀ kí.
Alaysa bil ilmi utikum sultana. Ṣé kìí ṣe ìmọ̀ lọ́sọ̀ ìjọba ni?
Ìgbọ̀n ló sọ ìjọba ní kéésì mù.
Ṣé kìí ṣe ìmọ̀ lọ́bọ̀ òfin ní lákọ̀ọ́mọ lórí mọ́ ni?
Bẹ́ẹ̀ ni kéésì mù.
Ṣé kìí ṣe ìmọ̀ lẹ́ní?
Ẹni
Lẹ́bí pé gómìnà níbi ń dà ní.
fi ń dáhùn.
Èyí tá a fún ní tẹ́gbẹ́ yín ò ní.
Ẹgbẹ́ yín ẹ sì sílò.
Ẹ sì misuse ẹ̀. Ẹ dábìí ló dáadáa ni. Tí o ta mọ̀lẹ́pẹ̀ wẹ́rẹ́, gómìnà mọ̀lẹ́pẹ̀ wẹ́rẹ́, ọkọ̀ lẹ́tọ̀rí o fẹ́ dà. Sọ́ọ̀dọ̀dọ̀ gómìnà ni. Ìmọ̀tọ́nà wá fún yín.
Ọlọ́run fún yín yìí.
Òun tí ìjókòó sultana ẹ̀gbọ́ alẹ́ ẹ̀jẹ̀ ní khalaiq. Torí ìmọ̀tẹ́ ní.
Ẹni
Tàbí òrí onímọ̀ ìlú bọ̀rọ̀ aṣáájú àdínì.
síwájú àdínì. Sọ́dún
Tẹ bá dẹnu géètì aṣáájú àdínì.
ẹ̀dẹnu gé.
Kẹ́tọ́ débi tí mẹ́wàá epo ọkọ̀ rẹ̀ ti fẹ́ ta.
Yóò ti bẹ́ẹ̀ tán.
Báyìí mo ti wọlé àwọn onímọ̀ ìlú. Ìmọ̀nà wa tọ̀ wáyé.
Òun tọ̀ wá.
Ẹ kọjú sí mi ẹ̀yà àfà.
Akọ́kọ́
Gbogbo àfà ńláńlá tó wà níbí.
Tó mẹ́ níbí.
Ìmọ̀ tó yẹ kẹ́ fi di ọlá, kẹ́ fi di ọlà, kẹ́ fi lálùbáríkà.
Kẹ́bi di ọlà. Lálùbáríkà.
Ẹ wá sọ di nǹkan ẹ̀jà.
Ẹ̀sọ́ di nǹkan ìjà.
Ìjà ò lérè ẹ lọ sọ̀rẹ́.
Ẹ lọ sọ̀rẹ́.
Lọ́bẹ̀ gbà kan ní outside nísìn. Tèmi ló fọ̀nà àwọn tí ni ẹ̀ló kọ́ńtì tó mọ́wọ́ yìí. Mo lọ́mọ tó fẹ́ lọ sọ́wọ́ kan kí ó lọ ni. Ìjà ò jẹ́ àjèrè ara wa mọ́ lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ìjà kò já kó jèrè ara wọn mọ́.
Ìyájẹ́ rárá wa máa.
Ìgbà ń bára dáadáa káàkiri àbẹ̀kẹ́ kú.
Àbẹ̀kẹ́ ewu.
Wọn mọ̀ dábì ló mọ̀.
Àkọ́kọ́ wọn lọ.
Bàbá olùkọ́. Ìmọ̀ wọn ló sọ àjọba.
Ìmọ̀. Sọ́dọ̀ba.
Ẹ̀yin àfa ìmọ̀ tó sọ ìjọba yẹn bẹ́ẹ̀ fi rẹ́lẹ̀. Ìgbà wọn lẹ̀ ní dẹrú sí.
Allahu Akbar.
Jẹ̀mọ́ ẹni náà ìparí ọ̀rọ̀ tí wàá máa fi lọ lé.
Náà. Àkọ́kọ́ wọn lọ.
Wọn ló dá bàbá. Èmi á ní ìjà jèrè mímọ̀.
Èmi yóò jájẹ́rẹ́ mímọ̀.
Ẹ̀dá èmi là á fi sọ̀rẹ́.
Èmi láfi sọ̀rẹ́.
Ìmọ̀mọ̀ káwọn ẹ̀sùn máa mi ẹ̀sùn máa mi ẹ̀sùn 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 mi. Èmi là á fi sọ̀rẹ́.
Èmi là á fi sọ̀rẹ́.
Sẹ́fù lẹ́yìn mùsùlùmí.
Al-Maslum.
Àlá àdá ilẹ̀.
La ilaha.
Mo kì í délé ní àfà.
Bẹ́ẹ̀ni.
Mo ti kí àfà délẹ̀. Àfà tó ti kéwú dára. Ọ̀sán ó ní kórìí rẹpẹtẹ tó lé. Wọ́n sẹ́dá rẹ̀ fún kéwú.
Ọ̀kan tó lù fẹ́ yẹn àbá.
Ọ̀tọ̀ tó nù.
Èyí jẹ́jẹ́ kí ló lè gbọ́ ọmọ yín ó ké. Ìgbà wo lọmọ yín ò ní ran ọmọ kí yín lẹ́rù sí? Ọkọ ìyàwó gbọ́. Wọ́n ní bóun náà ṣe ní ìjà mọ́.
Ó lọ sí níjà mọ́.
Àkọ́kọ́ bẹ̀ tá a fi ní ìjà tá a fi rẹ́.
Káàbí rẹ̀.
Wọ́n ní kí ni àkọ́kọ́ ń bẹ̀ o.
Àkọ́kọ́ ń bẹ̀.
Ẹ̀gbọ́n làtúfọ́ rí kú mọ́tàbí ẹ̀yìn ní hawa. Ẹ má jẹ́ àmọ́ tẹ̀lé fẹ́ nu.
Wọ́n jà ìfẹ́ nú.
Ẹ̀tọ́ fi ìfẹ́ nu ní ndẹ́nu mi náà.
Ìfẹ́ ní ẹlòmíì láàmú.
Tó o bá ní tíra kan wò, dúró ní bí wọ́n nìkan lọ rí wẹ́lómi náà ti rí mi wò.
Nítorí wò. Ẹlòmíì náà ti rí mi wò.
Bàbá, ó dàbí nísìn bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Nísìnyí.
Kẹ́hìn ló fẹ́ ṣe lẹ́kùtù fún mi, èmi ò ní lọ lọ, ọ̀rẹ́ mi náà kẹ́ tíra tèmi ni.
Bẹ́ẹ̀ ni tí mo sì ké sì yé mi.
Mo sì lé lẹ́kùtù tí àṣejù wọn tíra rẹ̀.
Àṣejù.
Ọlọ́pàá fún mi lọ́pọ̀lọpọ̀ tó lè fi ké.
Bẹ́ẹ̀ ni.
Ó sì yé mi àbí ntọ́ ọmọ náà dì mú. Tí wọ́n lọ dọ́kọ̀ márùn-ún fún àárẹ̀ kan ṣoṣo.
Àárẹ̀ kan ṣoṣo.
Ntọ́ ọmọ ìfẹ́ fún mi lè mẹ́ papọ̀.
Ó lè má papọ̀ tí ò ní jọra wọn.
Ẹ tẹ̀lé mi. Tẹ́ ẹ bá sì lò ó, oògùn kan náà ni ó ṣe lára yín.
Pẹ̀lú Iṣẹ́ kan náà sì ló sì lára yín.
Ẹ tó wọ́n bí tí mo tó lọ. Àkànnà àgbà sàtífíkẹ́ẹ̀tì àwọn ní ibì kan. Ó wá dúró ké ọ̀pọ̀lọpọ̀ ni SS exam tí wọ́n ń ṣe uniform ló yàtọ̀, school ló yàtọ̀. The same question ló ń sẹ̀tì fún wọn. Kò sí nǹkan kéwù ní kéwù ń jẹ́ Yàrá tá a ti kọ́ ló yàtọ̀.
Kéwù ní kéwù ń jẹ́.
Àáfà tó kọ́ ló yàtọ̀. Kéwù kan náà ni.
Yóò kan náà ní.
Bàbá mi lẹ́gẹ̀ẹ́ bàbá bàbá salam salam, Islam is peace. Ó lọ wí jèrè.
من كان توجه الإمام بفضله.
Wal agrad al mukhtalifin. Torí self determination.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ́ ẹ nílẹ̀ mi tó yàtọ̀ síta yòókù, ẹ má bà ayé wọn jẹ́.
Wọ́n bà ayé wọn jẹ́.
Ẹlẹ́mìí gbé òfin burúkú kalẹ̀ láti fi kọ̀ndẹ́mà fún àyókù.
Bẹ́ẹ̀ni.
Kó lè bá àbá wọn jẹjà sí ìrẹ́ òtún tó bá yá.
Ó sì rí òtútù.
تاج الإمامة تاج السلطان.
Bàbá àlìkà ẹja pera ọlọ́mọ ìyá.
Ọlọ́mọ ìyá.
Sentiment about. Kí ló dé tọ̀lé dìbà fún ẹgbẹ́ rẹ̀?
Kí ló dé?
Ẹ̀ ní họ́ọ̀gì ara yín. Bàbá kan lábàá yín ni wọ́n dì bá mi. Àwọn ìyàwó kọ́, àwọn ọmọ sáyidá kọ́, gbogbo àwọn dì bára wa. Kí ló ṣòro láàrin wọn?
Kí ló ṣòro láàrin?
Bàbá àdé ó dè má dì í, kí ló jẹ́ dì mọ́ sí?
Kò jẹ́ ká dì wọ́n sí.
Ọdí ó dè má ọdì fún pamọ́ra mọ́. Ẹ jẹ́ wí méjì sí kí n fi ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí tún ní jẹ̀mọ́.
Kí tún ni? Kí tún ni?
Tá a máa lò àgbàdo sùúrù. Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ máa tó jẹ pé kábíyèsí ń bọ̀. Ẹ wọ́n ti dé, ó parí. Bó o lọ wí jèrè.
تهابوا تهادوا بينكم دون كلفة وأعطوا لمحتاج ولو شق تمرة.
Bó o lọ wí jèrè.
كذلك تعاونوا على البر والتقى ولا تعاونوا على فعل سوءة.
Subhanallah walhamdulillah astaghfirullah.
لا إله إلا الله. سبحان الله والحمد لله أستغفر الله لا إله
Ọba sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọba sọ bẹ́ẹ̀.
سبحان الله الحمد لله أستغفر إلا الله. سبحان الله الحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان الله الحمد لله أستغفر الله لا إله إلا الله. سبحان أستغفر الله لا إله إلا الله. الحمد لله. أستغفر الله. لا إله إلا الله. سبحان الله. الحمد لله. أستغفر الله. لا إله إلا الله. سبحان الله. الحمد لله. أستغفر الله. لا إله إلا الله. سبحان الله. الحمد لله. أستغفر الله. لا إله إلا الله. سبحان الله. الحمد لله. أستغفر الله. لا
Bóòlù ọjọ́ lọ.
تهادوا تهادوا.
Fortunate bread.
بينكم دون كلفة.
Aṣáájú ń bá ṣe wá sí lọ́dọ̀ yìí.
وأعطوا لمحتاج ولو شق ثمرة.
Bàbá tẹ̀lá bóòlù méje.
كذلك تعاونوا على البر والتقى ولا تعاونوا على فعل سوءة.
Tó múra àti sọ̀kalẹ̀
Bẹ́ẹ̀ ni.
Ní bàbá wa.
Bàbá wa.
Olúwo tìlú wo.
Olúwo tìlú Ìwó.
Tẹ̀lú
Ìlú
ni wọ́n wọlé.
Ni wọ́n wọlé.
Bàbá mi náà sì fẹ́ lọ kí ẹ. Ìmọ̀mù tó sẹ̀ tí Mẹ́kàdé.
Ọmọ tí Mọ́kàdé.
Ìmọ̀mù wo sẹ̀ tí Mẹ́kàdé ni.
Náà tí Mọ́kàdé ni.
Gbàtẹ́ wà ní Mẹ́kà.
Wọ́n bẹ ní Mọ́kà.
Ẹnìkan wá ń ròyìn mi fún ọ ní yàrá wa. Bàbá mi ní ta ni Ọmọ kankan.
Ta ni? Ọmọ kankan.
Wọ́n kàn yín fóònù wọn lè gbọ́ ìmọ̀mù ọ̀fà. Àwọn náà ní ìmọ̀mù ọ̀fà. Kábíyèsí.
Kábíyèsí.
Kò lọ rí.
ومن ضيع الحقوق يبلى بضيعته.
Ó kí wọ́n kọ́ kábíyèsí ni o.
فذاك امتهان من إله الخليقة. كذلك تعاونوا على البر والتقى.
Bẹ̀rẹ̀ onímọ̀lú. Níbi ọdún 15 sẹ́yìn tá a fẹ́ sílé epo tó tà ni mo dẹ́kẹ́ èmi yìí pàdé káyè.
ولا تعاونوا على فعل السوءة.
Létí ní sì báyìí. 15 years sẹ́yìn ní pàdé báyìí kó lọ wípé.
من ضيع الحقوق يبلى بضيعته.
Ilé epo ìyá Ahmed láti pàdé jọ́nà náà.
ذاك امتهان من إله الخليقة.
Jọ́nà náà ẹgbẹ́ bá fi báyìí wá kó lọ wípé.
ذاك امتهان من إله الخليقة.
Bàbá wọn olúwo ti dé.
Olúwo wọ́n ti dé.
Ẹ̀dọ́kọ̀ ẹ̀yà lọ́nà.
Ìyá lọ́nà.
Bàbá olúwo.
Bàbá Olúwo.
Bàbá olúwo ṣe bí ọba.
Wọ́n ṣe bí ọba.
Wọ́n ṣe bí olówó.
Wọ́n ṣe bí olówó.
Kódà wọ́n tún ṣe bí àfáà.
Wọ́n tún ṣe bí àfáà.
Wọ́n ṣe bí olówó. Wọ́n ṣe bí ọba, wọ́n ṣàfà ṣe sàmárì. Ah, olúwo. Lára ọmọ ọba, bàbá kan ti darúgbó lára ọmọ ọba.
Lára ọmọ ọba.
Tẹ́ ẹ lọ kílé last week.
Lọ́sẹ̀ tó kọjá yìí.
Ẹ wá jòkó lórí bẹ́ǹtì báyìí. Ìwọ̀n bá fún lóògùn méjì ní ẹ fún.
Méjì ní ẹ fún un.
Ẹ̀fọn méjì.
Ẹ̀fọn méjì.
Kò ní wú kọ́ mọ́ nísìnyí.
Èmi kọ́ wọ́n nísìnyí.
Kò sí íńtánẹ́ẹ̀tì ní kò ní láìpẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Mo tẹ̀lé ilé bẹ́ẹ̀.
Àtẹ̀lé ilé rẹ̀.
Níbi bẹ́ǹtì báyìí. Bí ìbá sin ọmọ tó ti da rẹ̀ pọ̀ mọ́ náà.
Ọlọ́run.
Ṣé bẹ́ẹ̀ tó yẹ ká máa tó fọ́ọ̀mù ni?
Àbí?
Ẹ̀yin lẹ gbàgbọ́ náà ló ní ilẹ̀ mi lè ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run.
تهادوا تهادوا.
Mò ń wọ̀ yẹn lọ family house báyìí. Bàbá àjọkẹ́ bẹ́ẹ̀ wọ sẹ́tà báyìí.
Wọ sẹ́tà.
Ẹ wá bẹ́ẹ̀ fún
بينكم دون كلفة.
Ẹ̀rọ bí bàbá bàbá náà gbé ẹ̀rù ọlá ní bà mí.
فأعطوا لمحتاج
Olúwa mi ń kọ́ yín jẹ, à ń kọ́ yín jẹ.
وثمرة.
Torí kì í ṣe báyìí nìkan lè bá ṣe ẹ sọ̀kalẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ àwọn tálíkà yẹn yẹ.
Sọ̀kalẹ̀ yẹn.
كذلك تعاونوا
Bàbá n tẹ̀ bí lè ṣe bẹ́ẹ̀ mẹ́ ní sàbákò rẹ̀.
على البر والتقى.
À ń gbádùn yín.
Àgbà.
Kọ́lá tó ṣe kan. Kẹ́lẹ́ mọ̀kẹ́lẹ́ náà ń darí olúọdẹ yín tó jẹ.
Tó jẹ.
Ń wá jó.
Ń jó.
Ń jó wájú yín báyìí.
Ń jó wájú yín Ẹ̀nà lówó.
Ẹ wá ń ná lówó. Inú wa ń dùn pé mo ní olúọdẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ̀ gbà kó olúọdẹ? Ìwọ náà tún lọ náà.
ولا تعاونوا
Bàbá bẹ́ẹ̀ èmi yín ìlú máa wọ ìmọ̀tí kẹrin.
على فعل سوءة.
Kódà gbàtí bàbá Wẹ̀síìnì ti Mẹ́kà dé.
Ẹ ti mọ́kàdé.
Àwọn adẹ́ni èrò ní Olúwa káàbọ̀. Orin tẹ́ ẹ kọ́ fún ọ lọ. Kẹ́lẹ́ mọ̀ kí mo tẹ̀lé ilé rẹ̀ dáadáa.
Dáadáa.
Bàbá Olúwa bá ní ẹ máa gbé àrìn. Wọ́n ti ń tí ọba bẹ́bẹ̀ rẹ mu báàrin mu sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn tó wà nísàlẹ̀ yẹ́yẹ́.
Ẹ sẹ́lẹ̀ yáyá.
كذلك.
Jẹ̀mọ́ ìgbà ọ̀rọ̀ nù.
نعم.
Ẹ̀jẹ̀ akóra amára àtànáṣò. Ẹ̀jẹ̀ amara wa lọ́wọ́ o.
Ọmọ lọ́wọ́.
Bàbá Mufti.
Bàbá Mufti.
Ẹ kú oríire òní.
Ẹ kú oríire òní.
Ẹ̀yin àbá àti ẹ̀rí jẹ.
Tẹ́rí jẹ.
Ju àwọn yòókù yín lọ, ẹbí sí ẹ náà o.
Ẹ̀mí sí wọn lára.
Mọ́sáàsì tí a ti kọ́ parí. Tó o bá tó yẹ opportunity, ẹni tí ò ní bá kan tiẹ̀ náà.
Bá kan tiẹ̀ náà. Bá kan
Tó o bá bá kan Ìsìlámì ń jòrò nìyẹn o.
Dúró nù.
Nísìnyí báyìí, wọ́n ti bá ṣẹ́kù náà sọ̀rọ̀.
Nísìnyí báyìí.
Ọ̀rẹ́ mi ọmọ mi ló kọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ ṣe o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ sí.
Àwọn àfáà máa ní ìpinnu tó pọ̀ o. Ẹ wo ẹgbẹ́ mi náà o.
Ẹgbẹ́ mi là á.
Bẹ́ẹ̀ bá ní ìpinnu tó pọ̀ bí ó máa kọ́ ni o.
Yóò mọ̀ kọ́ ni.
Ohun tí mo sọ lè yí padà nítorí bẹ́ẹ̀ kọ́ o.
Nítorí bẹ́ẹ̀dì kọ́.
Ẹ máa yí padà díẹ̀díẹ̀ o.
Yóò yí padà díẹ̀díẹ̀.
Àìsàn yí padà bí padà díẹ̀díẹ̀ o. Kò ká kẹ́sí o. Báwo ẹ máa ṣe o?
Báwo ẹ máa ṣe?
Tẹ bá náà máa lọ bẹ́ẹ̀ sọ ma kéwké ìyẹn olúwa lolúwa fẹ́ kẹ́yìn o.
Allah.
Ọmọ ìyàwó yín sì sọ ma kéwú yín o.
Sọ ma kéwú yín.
Yóò rí bí yóò fa ilé wọn gbọ́.
Yóò fa ilé wọn gbọ́.
Yóò sì lábàá nípa kọ́ o. Bí eré bí eré gbogbo ẹ̀ o.
Bí eré bí eré gbogbo ẹ̀. Yóò fọwọ́ ra yín lórí.
Yóò fọwọ́ ra yín lórí o.
Fọwọ́ ra yín lórí o.
Tẹ̀síọ́dún ní nígbà fún aláàbò lónìí o.
Lónìí.
Gbogbo tí bá sọ àbí kó sẹ.
Àbí kó sẹ.
Èdè bẹ́ẹ̀ ni ìgbà mi yẹ.
Èdè bẹ́ẹ̀ ni ìgbà míì.
Ìyá dára ẹ̀rẹ́ mi tẹ́ fẹ́ ẹ̀rí bá ń ṣe yẹ yín ẹ̀mẹ̀tẹ́ ni o ẹ̀rí mi tẹ́ ti gbé ayé ibi tí ìyá ẹlòmíì parí sílẹ̀ ti bẹ̀rẹ̀ ní ìyẹ́ o.
Ẹ̀rẹ́ mi tẹ́. Ẹ ti gbé ayé Ẹ ti bẹ̀rẹ̀.
Ẹlọ́mọ yìí ibi tẹ́ ìjókòó sí o.
Ẹlọ́mọ yìí ibi tẹ́.
Ẹ̀rọ ló tẹ́ padà sínú òòrùn.
Àmín.
Ẹja tẹ́ wà dúrà.
Ẹja tẹ́ wà dúrà.
Bí ó ṣe máa lónìí nù.
Bí ó ṣe máa lé nínú ẹja tẹ́ wà dúrà wa.
Vice chairman British board ńkọ́ Haji Ibrahim.
Haji Ibrahim.
Tí a ti kí àbá olúwo. Ìyẹn tó lọ lẹ́ẹ̀kan sí i.
Ètò lọ lẹ́ẹ̀kan sí i.
Igbákejì alága alálàájì nù tẹ́ ẹ fi síbẹ̀. Ọmọ mi tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ nù tẹ́ bá fi síbẹ̀. Ẹ ní sí òfò.
Àmín.
Torí ẹ̀yin lẹ́jọ́ wà níbẹ̀.
Ẹ̀yin lẹ́jọ́ wà níbẹ̀.
Ọlọ́run ló ní ẹjọ́ tẹ́ wà dúrà wà.
Ẹjọ́ tẹ́ wà dúrà wa.
Nísìnyí.
Nísìnyí.
Bàbá Àlùkẹ́tù wí ìtọ́rọ fún yín.
Bàbá tọrọ fún yín.
Àwa ara mi sí i. Àtàwọn ẹ̀dá kan máa tọrọ tẹ́ fẹ́.
Nígbà kan máa tọrọ tó fẹ́.
A ní di bọ́ọ̀sì ńláńlá fún tààwùn.
Ó jọ wá ńláńlá yìí.
Wọ́n sì mọ̀ pé mi ni mo lè bá yín sọ̀rọ̀. Wọ́n lọ ní the lọ́dọ̀ state government.
Lọ́dọ̀ ìjọba.
Ní ìsìn náà bá sì lè kọjá yìí, ìjọba ló lè pè é ní nǹkan tá a rò ní nìyẹn.
Kárọ̀ ní ni wọ́n.
Àwa ara mi sí i. Ẹ máa tọrọ tẹ́ fẹ́ o.
Ẹ máa tọrọ tẹ́ fẹ́.
Mo sì jẹ fún yín báyìí. Ṣé yóò ṣeé ṣe? Bàbá jẹ́ kí bàbá ẹ̀wọ́n ló fẹ́ yìí dí mi yìí.
Aláṣọ ń fún yín.
Kábíyèsí kábíyèsí sẹ́ wọn. Tí o sá.
Tí o sá.
Wọ́n ní bí mo ṣe wí nítorí àgbà parí ilé kí ó jọ́ kan náà ni.
Lọ́jọ́ kan náà ni.
Àjọba sàtífíkẹ́ẹ̀tì jọ́ kan ọ̀rọ̀ àlájí àgbà ni.
Lọ́jọ́ kan náà.
Àáfà lọ́jọ́ pé àáfà tààrà.
Àáfà tààrà.
Wọ́n ní bí mo ṣe wí Àwọn ọ̀rá pẹ̀lú òjò Ọlọ́run.
Allah.
Ìjọba ògbé bọ́ọ̀sì tuntun fún yín.
Allahu Akbar.
Káfí máàkì òní.
Bẹ́ẹ̀ni, àìsàn mi.
Lónìí ìtẹ̀gbẹ́ àbá àjọba pìtì ìṣọ̀kan.
Ìṣọ̀kan.
Ètò wọn tún wà lè yapa lẹ́yìn òní olúmọ̀.
Olúmọ̀. Olúmọ̀.
Ìṣọ̀kan làwọn fẹ́ àti ní yapa ara wa ń tíya. Máa bó rí ìsì rẹ̀ káàkiri pẹ̀lú ìjà òṣìṣẹ́ ń jà.
Olójà òfìtọ́ wáyé wájà.
Ẹja tẹ́wọ̀n àdúrà wa.
Nígbà tó tẹ́wọ̀ àdúrà rẹ̀.
Ọlọ́run.
Allah.
Bàbá Olúwo ti bí àṣẹ dé.
Àṣẹ́dé.
Bàbá Olúwo ẹni wọlé ayé lọ́wọ́ lọ́wọ́.
آمين.
Ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ ìjòkó ẹ̀jọ̀kó ni tó bàbá. Ọlọ́run ní pé ilé bàálù mi ìwé nílẹ̀ máa jẹ́.
آمين.
Àwọn tó lọ mọ ibẹ̀ lóhun tẹ́ máa dọ̀bálẹ̀ ẹ̀ ní sàdákò wọn.
آمين.
Ọlá yóò ní wọlé.
آمين.
Ẹ máa rówó ṣe.
آمين.
Olúwo ti ẹ̀yà yìí action ọba.
Bẹ́ẹ̀ni, action pọ̀.
Áá kí ló dé?
Lóde.
Èé ṣe.
Èsì.
Ọdún orin tẹ́ ti kọ́ wà wú ẹ̀ ní parun.
Àmín.
Ọlọ́run ní kọ́ tí.
Àmín.
Ìlú náà sì ní kọ́ tí.
Àmín.
Àwọn àfọ̀ òwá tó ní kọ́ tí.
آمين.
Torí àfọ̀ àgbà tí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dìnnà àwọn àgbà ìsara wa.
Bẹ́ẹ̀ni.
Njẹ́ mi ẹ wò láwà ní. Njẹ́ mi ẹ lòmì dì. Njẹ́ mi ẹ sì wà lùkìmbà. Njẹ́ mi ẹ wù àbáyà.
Ẹwà báyà.
Njẹ́ mi ẹ sì fi dàmásìkì lé. Dédé náà gbogbo ẹ.
Dédé náà gbogbo ẹ̀.
Yẹ́mi yẹ bàbá ìjọba ẹ̀dá. Yẹ́mi yẹ àlùfáà àti àgbẹ̀kẹ́.
Abẹ́kẹ́.
Ìjókòó yìí mo ti lálùbáríkà.
Oṣù lálùbáríkà.
Ọlọ́run ló kú òun èmi.
Àmín.
Ṣàánú wọn náà.
Ṣàánú Ọlọ́run.
Ẹ̀ẹ́dẹ́ náà lò tá a gbígbá yìí lónìí ẹ̀ ní tẹ́.
Ẹ̀ ní tẹ́.
Ọlá yóò ní parọ́.
Ọlá yóò ní parọ́.
Allahumma ya muhyi rufat.
ويا المكافات ويا رافع المكافات ويا كريم المكافات ويا مولى الأفات ويا المعافات، صل على محمد خاتم أنبيائك ومبلغ أنبائك وعلى مصابيح أسرته ومفاتيح نصرته وإذن الله من نزلات الشياطين ونشرات السلاطين وإلات الباب ومعالة الطاغي ومعالة العالي وألوان